Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Àtíkè làkùn, pépè ìṣe níkà, omi gàrí ìṣe wọ́tà, ọmọ bẹ̀tà lè. Everybody. Lọ́wọ́ yìí. Ìfẹ̀tọ̀ jẹ́ ń bẹ̀, tó bá tó bẹ̀ kó pẹ́ ń bẹ̀. Ẹ fi ilẹ̀ o. Iná ló ń lò, ó fẹ́ ṣáná wọlé nìyẹn o. We see this year, we go see next year now. We blow this year now. You go blow next year, yeah. You go blow this year now. You go blow next year now. Kò sí inú mọ́jú. Àtíkè làkùn. Kérésìmesì ọdún dé. Ọdún olówó. Kérésìmesì ọdún dé. Ọdún ọlọ́lá. If you no be ọmọ ọmọ no go use your
salary lábáwá.
Your body go tell you. You can call me small doctor Akereja. Ọmọ bẹ̀ta, ọmọ tó ń sọ.
Ọmọ ìyá Chika.
Ọmọ ìyá lọ́ba gángì. Solomon Grundy. Tutti, Give them the general market.
oya hold on.
Give them pistol. Shoot anybody with pistol. Oya last card. Ọmọ ológo nígbà. Ẹ fi ilẹ̀ o.
Ọmọ ológo ọmọ bẹ̀tà sẹ́sẹ̀.
Simply means ọmọ bẹ̀tà dey smell fine. Ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bẹ̀tà. Gbogbo wa pátá ló ọmọ bẹ̀tà. Ọlọ́run àwa gangan ló ọmọ bẹ̀tà. Hold on, hold on, DJ, hold on, hold on, hold on. Pararara. Gallant, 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 gallant. Baba, I take God beg you. Na those people dey give me money to chop, abeg. God bless you, Baba. Abeg, God bless you. Make I no put this thing, abeg. Abeg, no push me, abeg. God bless you, Baba. What is that? You know say I be police. Ọmọ bẹ̀tà dẹ̀dẹ̀. Gbogbo ilé ọmọ bẹ̀tà dẹ̀dẹ̀. Àbí kí n bọ̀ wá dẹ̀dẹ̀. Ṣé kí n bọ̀ wá dẹ̀dẹ̀? Àwọn tó láti mí ni kí n filẹ̀ dẹ̀dẹ̀. Ṣé kí n bọ̀ wá dẹ̀dẹ̀? Ṣé kí n yọ wá dẹ̀dẹ̀? Ọmọ bẹ̀tà ẹ fílẹ̀ o. DJ, one, two, three, yóò.
Ọ̀gá ńlá orékè one for UK. Kàféjà ìṣe kájà.
Ọ̀gá náà fi ń kéré ọmọ pẹ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.